Allahu akbar, orí ńlá ń retí ẹ̀yin ọmọ ẹ̀yà wa tẹ̀ ń lọ ṣiṣẹ́ hajj. Akramakumullah, ká ṣọ́ra fáríyànjiyàn fanfàránù. Fala rafata wala jidala wala fala rafata wala fusuqa wala jidala fil hajj. Àìṣe fanfa lásìkò hajj, ká ṣọ́ra fún. Àwọn àdúrà bídíà ká ṣọ́ra fún. Ọjọ́ Arafa, anabi sallallahu alayhi wa sallam wọ́n ládùúgbò àtọ́lọ́lá jù ládùúgbò àjọ Arafa, ohun tó lóore jù tí àwọn àtàwọn màláíkà àtàwọn anabi tó síwájú àwọn tó ń ṣe ládùúgbò lọ́jọ́ náà ní la ilaha illallah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Àdúrà ìlàjì ọ̀pọ̀ lẹ́nu wa lọ́jọ́ Arafa. Àwa tá a lọ sí hajj náà lọ́jọ́ Arafa, à ń fẹ́ ká máa ṣerú àdúrà yìí kọ́ pọ̀. Ọjọ́ yun àwa tá a lọ sí hajj, à ń fẹ́ ká ṣe siyam. Alálàájì yóò máa ṣàdúrà yìí títí tó rùn fi wọ̀. Àìbámà tó bá kó àwọn wórówóró làwọn ẹni tó kó yín lọ sí hajj, àwọn pàtẹ àdúrà ni wọn ládùú àjọ Àràfà báwọn ti ṣe ṣe táwọn nu. Wọn á sọ pé tọ bàbá ìmáàmù kó fáwọn ládùú àjọ Àràfà. Wọn á ń ka àwọn àdúrà bídíà yìí, wọn á ní ẹ máa mówó àdúrà wá, ẹ máa mówó àdúrà wá, ẹ áńjà kìíní kan mówó wá, ń dábò ń tọrọ kó jẹ́ ká di ọmọ rí, ẹ áńjà kìíní kan mówó wá, kọ́mẹ́sẹ̀ láwa máa ẹni ká ìṣe ilé. Subhanallah. Ìwọ dákun rọra takété sí wọn lọ síbi tó jìnnà díẹ̀ síbi wórówóró yín tí wọn sáfì ní sọnù mọ́ ọlọ́tẹ̀ bá parí iṣẹ́. So máa ṣàdúrà tiẹ̀, máa ṣàdúrà rẹ, máa tọrọ títí tó rùn fi wọ̀. Eléyìí ní nǹkan tó wà níwájú ẹ̀. Ẹ̀yin tẹ́ ń kó wọn lọ hajj, ẹ bẹ̀rù Allah, ẹ bẹ̀rù Allah, ẹ má kó bá àwọn èèyàn, ẹ má bà wọn ṣẹ́ jẹ́. Owó ọ̀rọ̀ tẹ̀ ń pa láti dọ́ tẹ̀ ń ti ń pa, kí ló sọ yín dà? Kí ló sọ yín dà? Tẹ́ wàá sọ hajj dàwàdà máwọn èèyàn lọ́wọ́? Ẹ́ àwọn èèyàn wàá sọ wá di nǹkan àrán wò láwọn tẹ́ǹtì àwọn Yorùbá. Wọ́n máa dá wákà, máa gbadé ànábì mi délé, máa gbadé ànábì mi délé, bẹ́fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ mo ti dà lájì, máa gbadé ànábì mi délé. Ṣé ń tọ́ yẹ ká lọ sí Mẹ́kànú? Wọ́n lè pa àwọn tí bá dùn àdébi pé sábàkà ti tó dé báyìí, kálukó mu sábàkà lọ́wọ́, ó ti tó dé báyìí. Wọ́n ní wàhálà làájì, ọkùnrin ò gbọ́dọ̀ fi nǹkan kan sórí ẹ̀, àwọn ọ̀daràn ó ní òfin orí, wọn náà ó sì fi orí òní bẹ̀rù, ó ti dáràn. Ẹ̀ kó dádé ànábì, adéwò ládé ànábì náà rí. Torí ẹ̀ tọ́ba ti wá parí àràfá yìí, àwọkọ̀ tóòrùn bá ti wọ̀, àwọkọ̀ àgbà Muzdalifa lọ. Ní Muzdalifa láti ṣe sọlátul Maghrib àti sọlátul Isha, á ṣe méjèèjì papọ̀, àmọ́ á ṣe sọlátul Isha ní rákà méjì. Tọ́ba ti wá parí, à ń fẹ́ ká sùn Muzdalifa. Kálukú ó ti mẹ́ni rẹ̀ lọ́wọ́, á tẹ́lẹ̀ tó lórí tẹlẹ́mu wa, àwọn ọlọ́lá àtàwọn mẹ̀kúnnù, àwọn ọba, àwọn àjòyè àti tálíkà, bákan náà gbogbo wa rí. Kálukú tẹni rẹ̀ lẹ́nu. Tó bá máa kí àyà, tó máa húrí, tó máa ṣe kò sírú ẹ, ó rí pé sàwáhùn gbogbo wa dákun. Aha, má tẹ̀lé wọn o, àwọn sọ pé àwọn ò ní sùn, àwọn kan wàá sàkó ń bí ni, kò sẹ́ni tó ní kẹ́ sàkó ń bẹ̀ wọn, kò síbi tó ti lè sàkó. Nǹkan tá à ń fẹ́ kó ṣe ni pé kó sùn. Ẹ sùn ní Muzdalifa. Ẹni tí wọ́n gbà pé kó lọ, wọn náà làwọn arúgbó, àwọn tó ti rẹ̀, àwọn ni wọ́n gbà pé wọ́n lè lọ láìsùn. Àmọ́ àwọn náà gbọ́dọ̀ lọ, ó di lẹ́yìn àárín òru, ó di lẹ́yìn àárín òru. Ẹ̀ ń bá kọ̀ tí ó bá sùn Muzdalifa, ó dáràn pé ó pẹ̀ràn, kò jẹ́ oyè ọ. Àfi tó bá wò ó pé ibi tí wọ́n sọ yín sí nígbà tẹ wàá Mínà, inú Muzdalifa lọ bọ́ sí. Bẹ́ẹ̀ ni ṣẹlẹ̀ sáwọn African countries nísìn, inú Muzdalifa wọ́n sọ yín sí dípò kẹ wàá Mínà. Tó bá pé tẹ́ǹtì yín inú Muzdalifa lọ bọ́ sí, kò burú. Tó bá pé wọ́n lọ tẹ́ǹtì ní kí wọ́n lọ sọ ń bẹ̀. Ṣebí Muzdalifa la fẹ́ sùn, Muzdalifa náà ni tẹ́ǹtì yín bọ́ sí, lọ sùn bẹ̀. Wáyé o, tó bá ti wá di pé lẹ́ẹ̀ma, tá bá lè lọ sí al-Mash'ar al-Haram lẹ́yìn tá a bá parí àsùbà. Al-Mash'ar al-Haram, ibẹ̀ ni mọ́sálásí Muzdalifa wà. Ibẹ̀ à ń fẹ́ ká dúró ká ṣàdúrà gán, ká tọrọ orí ayatul qiyam.
Tó bá ti pé ilẹ̀ mọ́ kedere kóòrùn tó yọ, á gbéra láti bẹ̀, á máa lọ sí Mina. A lè lọ sí Mash'aril Haram. Gbogbo bí tẹ́ bá wà Muzdalifa lẹ́yìn àsùbà, ẹ bẹ̀ Allah, ẹ dúdé, ẹ tọrọ àdúrà orí ayatul qiyam. Láti bẹ̀ gbéra ó di Mina. Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Kò ní dúró. Ẹ máa bá a lọ títí tẹ́ fi dé ibi tẹ́ ti fẹ́ sọ̀kò lọ́jọ́ ọdún. Ẹ rí ibi sọ̀kò alákọ̀ọ́kọ́, òun kọ́, òun ló kéré jù. Ẹ rí ibi taarin, òun kọ́. Ẹ wàá máa lọ sí ètò tóbi jù, à ń pè ní Jamratul Aqaba. Jamratul Aqaba, ibẹ̀ lẹ ti fẹ́ sọ̀kò. Gbogbo ẹni tó lọ ṣiṣẹ́ hajj, ibẹ̀ wọ́n ti fẹ́ sọ̀kò lọ́jọ́ yìí. Àmọ́ kó tó di pé dé Mínà, ibì kan wà láàrin Muzdalifa sí Mina, wọ́n ń pè ní Wadi Muhassir. Wadi Muhassir, ó rí tí wọ́n kọ́ ní transliteration and in Arabic. Tẹ́ bá dé bá, à ń fẹ́ kẹ́ yára, à ń fẹ́ kẹ́ yára, kẹ́ yára nínú rìn yín, torí pé àyè ìyá ni. Ibẹ̀ lolú ẹlẹ́dàá ló ti mú kí títún dé bá Abrahata tó gbé erin wá láti Habasha láti wá wó Kaaba. Nígbà tí Tayran Ababila dé pẹ̀lú àwọn àkàrà olóró ògúnná tó lù wá fi pa gbogbo wọn, Abrahata sá láti òdìdí Mẹ́kà, ó ti sá débẹ̀, wọ́n fẹ́ máa túlẹ̀ lọ dédé ibẹ̀ lẹ́yẹ tiẹ̀ ti bá ibẹ̀ ló kú sí. Anábì fi hàn pé tẹ́ bá débẹ̀ yára. Bẹ́ẹ̀ ni gbogbo ibi tó lọ́wọ́ bá ti pa àwọn èèyàn karùn-ún, kì í ṣe bẹ̀lẹ́ tí lọ́ọ́ máa ṣe picnic, fẹ́ máa gbé kámẹ́rà lọ. Tọ́ ẹ yára tẹ́ bá débi tẹ́ ti fẹ́ sọ̀kù. Alákọ̀ọ́kọ́ kọ́, ẹlẹ́kejì kọ́, ẹlẹ́kẹta ni lọ́jọ́ ọdún yìí. Ká ṣọ́ra fún kárí mi o. Ò ń ṣe tọ̀wáàfù, ò ń ya fídíò rẹ̀, ò ń fi ránṣẹ́ lé. Ò ń ṣe sàfámárùwà, ò ń ya fídíò rẹ̀, ò ń fi ránṣẹ́. Ò ń tún fi hàn pé tọ́ mọ́tọ́rọ́ fún ya àbejì, bàbá àbejì náà mọ́tọ́rọ́ fẹ́yìn náà o. Àwọn náà ti ń rí gbogbo kárí mi láyé. A'udhu billahi minash shaitani rajim. Òtún débi tó ń ti ń sọ̀kò gbogbo ẹ̀ kámẹ́rà iná ni. Tó bá ti wá débi tí Jamratul Aqaba wà, tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kò báyìí, nígbà tó bá ti gbéra kúrò ní Muzdalifa tẹ́ ń bọ̀ láàárọ̀, ìgbà náà lọ sàkó. Wọ́n sa òkò méje, torí méje lọ fẹ́ sọ lónìí. Tó bá ṣàjù bẹ́ẹ̀ lọ kò burú, torí àyíbá mà òkò bọ́ lọ́wọ́ rẹ̀. Tó bá bọ́ lọ́wọ́ rẹ̀ tó ọ̀dà máa pàtó, ò gbọ́dọ̀ mọ́kò ń bẹ̀. Torí lè jẹ́ ètò àti sọ, ètò àti sọ ò gbọ́dọ̀ sọ. Wàyí o, ọ̀sà òkò tó bá sa méje, tó sa mẹ́wàá, tó sa mọ́kànlá, torí àyíbá mà òkò yẹn ò gbọ́dọ̀ tóbi jù. Yọ̀ọ́ dàbí òkò tó yẹ pé díẹ̀ ló fi ju èrè lọ. Màtá Nàbì sallallahu alaihi wasallam tó ní kí wọ́n bá wọn sàkó, wọ́n sa àwọn òkò ńláńlá. Ànábì sọ ní ńláńlá nù, ó mú kéékèèké, ó ní bí mithli hadha farmu iyyakum wal ghuluw. Òkò tó bá máa báyìí ní kẹ́ ẹ máa sọ, ẹ ṣọ́ra fún àṣejù. Tó bá ti wá débi tó sọ̀kò, à ń fẹ́ kó mú òkò lọ bí ẹni tó fẹ́ sọ nǹkan lóko. Ọ sọ lóko Allahu akbar. Sórí tó bá ti bẹ̀rẹ̀ Allahu akbar yun, làbáyíkà tán pátápátá nù. Gbogbo kọ̀ọ̀kan Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Níta nfẹ́ kọ́ ṣàkíyèsí ni pé kò tóyún tó yí ògiri tí wọ́n mọ yẹn po, kókò rẹ̀ ọmọ bọ́ sínú ẹ̀. Kìí ṣe dandan kó kan ògiri tó wà nù ẹ̀, àmọ́ kókò rẹ̀ bọ́ sínú ẹ̀. Ọ sọ lóko, kìí ṣe kó ọmọ jòkó sínú òhò. Sísọ lọ́sọ, torí ẹ̀ tó bá bọ́ lọ́wọ́ rẹ̀ síbẹ̀ ò tí ì sọ. Tó bá ti wá sọ méje tó bá pé, ó ti ṣiṣẹ́ alákọ̀ọ́kọ́ nù nínú mẹ́rin tẹ́sán jọ ọdún. Lọ́jọ́ ọdún yìí, anabi sallallahu alayhi wa sallam ó sọ fáwọn sàhábà pé á sọ̀kò, á pa ẹran, á fa orí, á ṣe tawaf. Ìwọ ti ṣe kanu, ó pa ẹran. Tó bá yẹ kó ti sanwó ẹran tó fẹ́ pa fún àwọn ìjọba ní asàròdíyà, ọkà kún kò ti pa ẹran, torí pé lásìkò yẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí pa gbogbo ẹran, kò bá jẹ́ ní mílíọ̀n, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa. Tó bá jẹ́ pé àwọn míì náà lọ sanwó fún tọ́jọ́ lójú pé wọ́n bọ̀ pa, kìí ṣe pé wọ́n mú owó rẹ̀ lá, ajẹ́ pé ó fọkàn balẹ̀ pé wọ́n ti bọ̀ pa. Tọ́ lẹ́yìn rẹ̀ ó fa orí, à ń fẹ́ kó fa orí rẹ̀ ni, kìí ṣe kó gẹ̀ẹ́.
Torí pé anabi sallallahu alayhi wa sallam ó ní rahimallahu al-muhalliqin, Allah kó kẹ́ àwọn tó bá fárun orí wọn. Àwọn sàhábà ní wal muqassirin, àtàwọn tó gẹ̀rí. Anabi ọ̀dáhùn, ó ní rahimallahu al-muhalliqin, Olúwa kó kẹ́ àwọn tó fárun orí wọn. Àwọn sàhábà tún ní wal muqassirin, anabi ní wal muqassirin. Tó ó túmọ̀ sí kó àwọn tó ń ṣàdúrà fún ládùúgbò tó pọ̀ jù làwọn tó bá fárí. Wàá fárun orí rẹ̀. Fárun orí yàtọ̀ sípa gbé kílípà sí nàmbà 0 nàmbà 1 o. Ọ̀fà tí wọ́n máa dán pàǹdára pẹ̀lú abẹ́fẹ́lẹ́. Ó sì ṣọ́ra láti gbórí rẹ̀ fẹ́ni tí wọ́n mórí fá tí ó kún ọ lórí. Gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ máa rí lọ́jọ́ yẹn. Ẹni ń wá fa ń wófò. Àsìkò tó lọ sọ́dọ̀ bábà, bọ́yọ̀ sọ pé kíní kan ríyá ló ń fẹ́ gbà. Ọ wá máa wá wọn ó ń gbàdámẹ́ etí ọ̀nà. Wọ́n lè sọ pé tútù ríyàs, tútù ríyàs, wọ́n kún orí rẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ lẹ́rẹ̀ẹ́ jẹ́ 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 wàláhì tí wọ́n ti ṣe àwọn èèyàn léṣe kalẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ń bẹ́nu àwa jàmáà àtàjọ wà, ẹni tó mórí fá, ẹ sáré pé ẹ ti ra àwọn abẹ́fẹ́lẹ́ lọ́wọ́, torí ó lè má rọrùn rí ń gbà wọn, torí gbogbo èèyàn abẹ́fẹ́lẹ́ wọn máa wá kánjọ. Akramakumullah, lẹ́yìn eléyìí a wà lọ sí tawaful ifada, tawaful rukun, tawaful hajj, tawaful ziyara. Orúkọ tawafu kan náà ní jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá ti ṣe tawafu yín, tẹ́ para méje, ẹ ní yàrá kámákámá kan, ẹ ní pàkájà aṣọ kankan. Tó bá ti ṣe méjì nínú sẹ́mẹ́rin, o ti lè bọ́ aṣọ rẹ lẹ̀ kó wọ́ sọlé. Àmọ́ ìyàwó rẹ̀ ò gbọ́dọ̀ súnmọ́ títí tó fi parí sẹ́mẹ́rẹ̀ẹ̀rin. Wáyé o, o nídìí láti ṣe Sọ̀fà àti Márùwà mà fẹ́ni tí máa ń ṣe hajj ifrad àbí máa ń ṣe hajj qiran, torí Sọ̀fà Márùwà ẹ̀yọ̀ kan tá ti ṣe náà ti tó. Àmọ́ wọ́n tó ń ṣe hajj tamattu, ó tún sá Sọ̀fà àti Márùwà mi, torí tí àkọ́kọ́ tó ṣe ń jẹ́ ti umra rẹ̀, eléyìí ńkọ́ ti hajj rẹ̀. Tó bá ti wá parí, ẹ tún padà sí Mínà. Mínà lẹ́ lọ sùn. Tẹ́ bá ti wá sùn Mínà lọ́jọ́ ọdún yìí, ìjọ kejì à ń pè ní yawmul qarr, oníjọ́ alákọ̀ọ́kọ́, ìjọ kọkànlá nínú oṣù Dhul-Hijjah, ìjọ àkọ́kọ́ nínú ayyamu tashriq, ọjọ́ ká dúró sí Mínà, ìtumọ̀ qarnu. Ọ̀gbọ́dọ̀ lọ́ọ̀bì kankan, ẹnì kankan ọ̀gbọ́dọ̀ sọ pé mo ń travel lọ́jọ́ yìí. Ọjọ́ kọkànlá ibi mẹ́tẹ̀ẹ̀ta lẹ́tì wá sọ̀kù. Àmọ́ àsìkò tí sísọ̀kù ọ bẹ̀rẹ̀ ìní tó rùn bá yẹ tàrí, kákòókò sọ̀látò dhuhr bá tó làkókò rẹ̀ bẹ̀rẹ̀. Ẹ sọ̀kù níbi kékeré òkò méje. Ẹ wàá rìn síwájú. Tẹ́ bá ti rìn síwájú díẹ̀, ẹ kọjú sí alqibla, ẹ kọjú síbẹ̀ ń sìn lọ alqibla nù. Ẹ bẹ̀ Allah, ẹ tọrọ orí ayé àtàlùkìyàmà. Tẹ́ bá ti ṣàdúrà tẹ́ tún máa lọ. Tẹ́ bá tún ti dé tààrin, ẹ tún sọ̀kù. Tẹ́ bá ti sọ̀kù méje tán bẹ̀, ẹ tún rìn síwájú. Tẹ́ bá ti rìn síwájú díẹ̀, ẹ tún tọrọ orí ayé àtàlùkìyàmà. Ẹ tún máa lọ títí tẹ́ fi dé ibi tẹ́ ti sọ̀kù lánàá, Jamratul Aqaba. Ẹ sọ̀kù méje ń bẹ̀. Tẹ́ bá ti wá sọ̀kù níbi tí parí nǹkan sádùá, ẹ padà sí Mínà. Ẹ sì rí wọ́n ti sí ọ̀nà yẹn lọ́nà tó ṣe pé automatically yóò tún dá padà sí Mínà ni. So bẹ́ẹ̀ ṣe ṣe lónìí, tó bá tún di ní ọjọ́ kejìlá, à ń pè ní yawmun nafril awwal, ọjọ́ téèyàn lè kó ní Mínà tọ́jọ́jọ́ àkọ́kọ́. Ẹ tún sọ́kù lẹ́ẹ̀mẹ́ síbi mẹ́tẹ̀ẹ̀ta gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe lánàá. Àsìkò tí sísọ̀kù tí ẹnu tún bẹ̀rẹ̀ yóò tún jẹ́ lẹ́yìn tóòrùn bá yẹ̀ tàrí. Ṣùgbọ́n àrọ̀ wa tó bá dúró di ẹ̀yìn asìrì yóò da púpọ̀ jù, torí àwọn èèyàn ti máa ń pọ̀ jù ní ìgbà tí àkókò yẹn kọ́kọ́ tó. Tó ń ti pé àwọn aláìgbọràn pọ̀ tó ti lọ sọ tiwọn látòrù. Ẹni tí ó sọ tiẹ̀ lásùbà àsọdànù. Wọn mọ̀ pé tànàbí gan bá ń bẹ láyé kò bá gbà kò sí láyé. Torí ẹ̀ bó lẹ́sẹ̀ fẹ́ sọ pé yọ gbà. Ẹlòmínà tó tún kọ́ àwọn alálàájì lọ́wọ́ máa sọ pé àwọn ò lé ń tiwa, ẹ sá lọ ṣe, ẹ lọ ṣe, òun fẹ́ kéèyàn ó kú sí mi lọ́rùn. Ẹ dákun torí ti Allah, ọ̀ àmà bà wọ́n sẹ́jẹ́. Ẹni tí ò bá mọ̀ ń pa nǹkan kò yẹ kó máa darí wọn. Wáyé o, tẹ́ bá ti sọ̀kò níjọ́ kejì yùn tó jẹ́ ọjọ́ kejìlá, tó jẹ́ ọjọ́ kejìlá oṣù Dhul-Hijjah, ẹni tó bá fẹ́ máa lọ, tẹ́ bá ti sọ̀kò yẹn tẹ́ máa lọ. Nǹkan ẹyọ kan tó ṣẹ́kù fún yín ní kẹ́ ṣe tawaful wada, tawafu dágbére. Ẹni tó bá fẹ́ dúró díjọ́ kẹtàlá, ó lè dúró, yóò tún sọ̀kò níbi mẹ́tẹ̀ẹ̀ta. Ẹni tó bá dúró díjọ́ kẹtàlá, òun ó sọ̀kò 70. Ẹni tó bá lọ níjọ́ kejìlá, òun sọ̀kò 49. Alálàájì kan ò gbọ́dọ̀ sọ òkò tó kéré sí 49. Tába ti ṣe bá ń tán, Iṣẹ́ hajj wa ti tán, ó kù tọ̀wáfù dágbére. Tá bá padà sí Mẹ́kà, gbogbo gbàtà fi wà Mẹ́kà, á tún lọ máa ṣe sọ̀lá ní mẹ́sàlásì Al-Haram. Níjọ́ tá à ń bá wa lọ, tó bá sọ fún wa pé à ń lọ láago 6 àrọ̀lẹ́ yìí, wọ́n ti fi yé wa pé ẹni tó bá lè lọ sí tọ̀wáfù tiẹ̀ lẹ̀ lẹ́yìn sọ̀látù dhuhur, ẹni tí wọ́n bá dúró di asri, ọ̀sá gbọ́dọ̀ kọjá aago 6 tó fi wà nù bọ́ọ̀sì. Tó tábà tí wàá ṣe tọ̀wáfù dágbére tán, ò gbọ́dọ̀ yá ọjà o, kò ní mo rí nǹkan kan tí mo fẹ́ rà o, kò sí rírà títà máa o, lílọ ló kù. Eléyìí jẹ́ báwọn. Ẹni tá a ṣe àyọkúrò fún ikú lè lọ kúrò ní Mẹ́kà láì ṣe tọ̀wáfù dágbére, iná lobìnrin tí máa ń ṣe nǹkan oṣù. Nǹkan oṣù rẹ̀ wá dá tá a fi fi gbogbo lé Mẹ́kà lẹ̀. Àmọ́ tí nǹkan oṣù bá dá tó fura sí tán wà nù bọ́ọ̀sì torí pé ó ti dá wọn ò sì tí fi gbogbo lé Mẹ́kà lẹ̀, ọ̀ràn àyàn ní kó lọ sí tọ̀wáfù wàdà. Tó bẹ́ẹ̀ lòfin ṣẹ̀ríà sọ. Akramakumullah, àti parí iṣẹ́, àti ṣe tọ̀wáfù dágbére, orin jáde nọ́mà nọ́mà, kìí ṣe pẹ́yìn ló fi jáde o. Àwọn ẹ̀yà kan wà bí àwọn India, Pakistan, tí wọ́n bá fẹ́ jáde tí wọ́n ti ṣe tọ̀wáfù dágbére, ẹ̀yìn ni ó fi máa jáde, yóò máa wo Kaaba, yóò máa fẹ̀yìn rìn. So ó lè rọ́ọ̀lù ọ̀, wọ́n máa wò pé kí ni ṣe léyìí. So ọ mọ̀ pé àdádálẹ̀ olódo kọ̀dá nǹkan kan mà. Ó pé torí tó ń bá kọ ìpàkọ́ sí Kaaba, òun ò tún ní rí i mọ́ láéláé, òun lè má lè padà wá mọ́. Àmọ́ tó ń bá wò ó títí tó ń fi jáde, òun ó tún padà wá. Ẹ wo gbígbà wọn asán lásán gbọ́. Torí ẹ iṣẹ́ hajj nù. Ọwọ́ àkùkà máa bẹ Allah pèsè hajj wa kó ló tẹ́wọ́ gbà, kó má dàlù wá láyà, kó má jẹ́ pé wàhálà la rí kò sí ládàá. Olúwa kó má ṣe tiwa bẹ́ẹ̀. Àmọ́ akínyìn mánu, bàbá ti dé Jídà tàìdé Jídà, àmọ́ bá rí sẹ́sẹ́ bá ní rí sẹ́sẹ́, irọ́ lásán, ọ̀ntàrẹ̀ ẹ̀ dànù, táìtù lọ wá lọ, iṣẹ́ hajj kọ́ lọ lọ sí. Obìnrin tẹ́lẹ̀ náà kò sígbà tí ò lè fi eyín góòlù sẹ́nu. Eyín góòlù ò túmọ̀ sí pé ó lọ hajj àbọ̀ lọ hajj, kò túmọ̀ sí. Ìgbàgbọ́ àwọn èèyàn látàyè jọ̀hún onípàmì pọ̀ lọ hajj ni, kò túmọ̀ sí lábẹ́ òfin ṣẹ̀ríà. Ṣẹ̀ríà ò tiẹ̀ wá gbà ó bá lọ hajj, ó bá má lọ hajj fọkùnrin pé kò fi eyín kan sí ẹnu, kò bá jẹ́ ti fàdákà, kò bá jẹ́ ti wúrà, kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà. Wáyé ẹ̀yin obìnrin náà tí ò burú ipa ẹ̀ lè fi sẹ́nu, àmọ́ ẹ̀ gbọ́dọ̀ fi sẹ́nu nítorí àmì pé mo lọ hajj. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ti dún kárí mi nù, iṣẹ́ yẹn bàjẹ́, kò ní ní ládá lọ́dọ̀ Allah. Wáyé o tẹ́ bá tún wá fi sẹ́nu ló kọ pé mò ń soge, èyí tó ṣe yọ ní kẹ́ fi sẹ́nu, torí ìjọ tẹ́ bá kú, torí kí wọ́n lè bá yọ, ká má bàa sin yín mówó. Owó tá a nídìí iná ní gold, torí ẹ̀ ká lè bá a ta nígbà tẹ́yìn bá kú, kẹ́ni tí ó jogún rẹ̀ ó lè bá a ta, kó máa jẹ́ pé jàkadì láfi yọ́kù lẹ́nu yín. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀. Wáyé o, ọ̀dọ̀ wọ wa o, mùsùlùmí wọn ní kó lọ sí hajj o, yàtọ̀ sáwọn kèfèrí o. Ẹ ti mọ̀ pé yẹn ṣe mùsùlùmí, ẹ wá bá a sọ̀nà ó fi lọ sí Mẹ́kà, ẹ̀yin náà ru ẹrù ẹ̀ṣẹ̀ tó bá dijọ́ gbẹ̀ndàl kìyàmà. Àwọn ẹni tó ń kéde ara wọn fáwọn ẹ̀ṣẹ̀ mùsùlùmí, ẹ̀sìn Islam kọ́ làwọn ń ṣe, nǹkan jagbajagba pálapàla rádaràda kan làwọn wà ń di rẹ̀. Ọ gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ hajj o, torí pé káfìrí kò sí nǹkan tó wọ́n pè wá ṣe ní Mẹ́kà, ọ gbọ́dọ̀ débẹ̀. Bóyá Ahmadiyya ni ọ gbọ́dọ̀ lọ hajj o, torí pé ẹ̀yin ṣe mùsùlùmí, ẹlálùkùránì irọ́ ní pa, ẹni súnà anabi sallallahu alaihi wasallam irọ́ ló pa nígbà tó sọ pé kò sànàbí mi mà lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Gbogbo àwọn àkídà kákìdà, àwọn ẹ̀sìn àdádálẹ̀, àwọn ẹ̀sìn àtọwọ́dá, gbogbo ètò ẹ̀sìn kò gbẹ̀yìn dé Mẹ́kà, nítorí pé ẹ̀yin náà rí tẹ́ǹbà ń wọ Mẹ́kà, gbogbo ẹni tó mọ̀wé kà, ẹ̀rí tí wọ́n sọ wípé Muslims and non-Muslims, aha, tariqul muslimin, tariqu ghayril muslimin, ọ̀nà táwọn mùsùlùmí ni, ọ̀nà àwọn tí èsè mùsùlùmí ni. Allahu akbar. Kò sílùú náà tó rí bẹ́ẹ̀ láyé, kò sí àfi Mẹ́kà, àfi Madina. Bẹ́ẹ̀ ni tó bá fẹ́ wọ Madina, ó rí tí wọ́n kọ́ pé tariqul muslimin, tariqu ghayril muslimin, ọ̀nà táwọn mùsùlùmí ni, ọ̀nà àwọn tí èsè mùsùlùmí ni. Torí rẹ̀ qul ya ayyuhal kafirun la a'budu ma ta'budu wala antum 'abiduna ma a'bud wala ana 'abidun ma 'abadtum wala antum 'abiduna ma a'bud lakum dinukum waliya din. Kálukú ọ̀fọ̀ ọmú tiẹ̀. Torí ẹ̀ kílẹ̀ ń bọ̀ àṣẹ Mẹ́kà wa? Tani karambani, tani karambani. Ẹ̀yin sọ pé ṣètọ́ni lẹ́ ń sìn, ìlú tó fi ilẹ̀ fún yín ni ẹ máa lọ. Ẹ̀yin tẹ́ ẹlẹ́mìí lẹ́ ń sìn, ìlú tó fi ilẹ̀ fún yín ni ẹ máa lọ.
Ẹ̀yin oníṣẹ́wù ṣéwù, ìlú ṣéwù yìí ni ẹ máa lọ. Bó làwọn ń lọ? Mẹ́kà, ibi ẹ̀sìn òdodo ti wá. Alimadina, ibi tá nàbí òdodo tó lù wá fi ẹ̀sìn òdodo rán tó gbé tó fi ṣaláìsì tí mọ́ṣáláṣí rẹ̀ wà, ibẹ̀ làwọn ń lọ. Ó jẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n ní tọ̀rí kọ́ ni ìyáàsì ni ẹ̀ ń lọ Kọ́wúlà. Àwọn kan ní Amadu Tijani ni wọ́n ń lọ sí Fas. Abẹ́ẹ̀kọ́ ni gbogbo ẹ ti yé. Abdulkadir Jelani wọ́n lọ Baghdad. Tó ń kálukú kọ́ máa lọ ìlú tiẹ̀. Àwọn kan lọ Paki. Abẹ́ẹ̀kọ́ ni níbi táwọn ọ̀gá wọn wà. Sọ́jẹ́ bó ṣe jẹ́.